Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti tako ẹ̀sùn kan pé Ààrẹ Bọ́lá Tinubu ni ó ṣokùnfà ìṣòro tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ADC ń kojú. Ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà ní kí àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kí wọ́n gba àwọn ará Venezuela tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà lé padà sí orílẹ̀-èdè wọn. Aliko Dangote sọ pé ó ṣeéṣe kí ilé ìfọpo bẹntiró orílẹ̀-èdè Nàìjíríà má ṣiṣẹ́ mọ́. Ẹgbẹ́ Ọ̀dọ́ Yorùbá ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí akọ̀wé àná ti ìjọba àpapọ̀ lórí bí ó ṣe fi ojú kéré ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria (ACN). Àwọn ọgọ́rùn-ún olùtajà nípìnlẹ̀ Èkó ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin nípìnlẹ̀ Èkó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì tún ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ẹ̀sùn kan pé Ààrẹ Bọ́lá Tinubu ni ó ṣe okùnfà ìṣòro làásìgbò tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ní ẹ̀sùn náà ló ti lọ́wọ́ ìwà òṣèlú nínú. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lórí ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé lálẹ́ Ọjọ́bọ̀ Thursday pé Ààrẹ Tinubu ló tójú bọ ọ̀rọ̀ tó ń lọ nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bíi ti ẹgbẹ́ òṣèlú Àtíkù Abubakar, Peter Obi, ADC, àti wípé tí àwọn ènìyàn bá ń kojú ìṣòro, Ààrẹ Tinubu ni wọ́n máa ń kọ́kọ́ mú mẹ́nu pé òun ni ó ṣokùnfà ìṣòro tàbí ìdojúkọ wọn. Èyí kò jẹ́ òtítọ́ o. Báyọ̀ Ọ̀nànúgà sọ lákòótán pé òmìnira ló wà fún ọ̀rọ̀ ẹnu gẹ́gẹ́ bí ìjọba ṣe fi ààyè gbà yẹn kò túmọ̀ sí wípé kí wọ́n máa fi ẹ̀sùn tí ò ní àpẹẹrẹ pé kí wọ́n máa fi ẹ̀sùn tí ò ní ìtumọ̀ kan Ààrẹ Tinubu. Fún àpẹẹrẹ pé kí ló kan Ààrẹ Tinubu pẹ̀lú bí ìgbìmọ̀ ilé ìtura ṣe wọ́gi lé gbọ̀ngàn tí ẹgbẹ́ òṣèlú ADC fẹ́ lọ. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar ti sọ pé ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà ti ní kí àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kí wọ́n gba àwọn ará Venezuela tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà lé padà, tí wọ́n sì ní ó máa le fún orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀. Alákòóso náà tún ṣàlàyé pé owó orí tuntun ìdá 10 tí ìṣèjọba Ààrẹ Donald Trump fi kan Nàìjíríà ó lè má ní nǹkan ṣe pẹ̀lú ìpàdé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè BRICS. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ ní alẹ́ ọjọ́ Ẹtì Friday lásìkò ìgbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìkànnì kan. Ó ní àwọn ìjọba ilẹ̀ Amẹ́ríkà fẹ́ kí àwọn gba ará Venezuela sí ilẹ̀ adúláwọ̀ tí ó sì jẹ́ pé àwọn kan ló jẹ́ wípé àtinú túbú ni wọ́n ti kó wọn jáde. Ó ní ó máa le fún orílẹ̀-èdè bíi Nàìjíríà láti gba àwọn ẹlẹ́wọ̀n Venezuela yìí sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú kò tíì níyanjú. Ó ní mílíọ̀nù 230 ènìyàn ló ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí a bá gbà wọ́n wọlé, ẹ̀yin náà lẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ pé a gba àwọn Venezuela láti inú túbú ilẹ̀ Amẹ́ríkà wọlé sórílẹ̀-èdè wa Nàìjíríà. Alága ilé-iṣẹ́ Dangote, Alhaji Dangote ti sọ pé ó ṣeéṣe kí àwọn ilé ìfọpo NNPC tí ó wà ní Port Harcourt, Warri àti Kaduna lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àbójútó NNPC (Nigerian National Petroleum Company Limited) kí ó má ṣiṣẹ́ mọ́. Ó sọ pé wọ́n ti ná owó tó tó bílíọ̀nù 18 dọ́là $18 billion lórí àwọn ilé ìfọpo yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò ṣiṣẹ́. Ó fi ọ̀rọ̀ yìí léde ní Ọjọ́bọ̀ lásìkò ìgbà tí ó gba àwọn ọmọ ẹgbẹ́ olùdarí gbogbogbò ti ilẹ̀ Adúláwọ̀ láti ilé ẹ̀kọ́ okòwò ti ìpínlẹ̀ Èkó lálejò lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìfọpo Dangote ní agbègbè Lekki nípínlẹ̀ Èkó. Dangote tẹ̀síwájú, ó ní iléeṣẹ́ ìfọpo tí wọ́n rà ní ọdún 2007 ni kò ṣiṣẹ́ tí àwọn sì dá a padà fún ìjọba lẹ́yìn tí Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ kúrò lórí àlééfà tí Ààrẹ Yar'Adua sì gun orí àlééfà. Ó ní alákòóso àsìkò ìgbà náà sọ fún Yar'Adua pé iléeṣẹ́ ìfọpo náà ṣiṣẹ́, ṣùgbọ́n ó dá òun lójú pé wọn ò ṣiṣẹ́, tí òun sì rò pé wọn ò lè ṣiṣẹ́ mọ́. Ẹgbẹ́ tó ń pèsè nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà MAN àti àwọn amòye ti pe ìjọba kí wọ́n ta àwọn ilé ìfọpo wọ̀nyí nítorí pé àìmọye owó ló ti bá ilé ìfọpo wọ̀nyí lọ látàrí pé wọn yóò ṣiṣẹ́ ṣùgbọ́n tí wọn ò padà ṣiṣẹ́. Ẹgbẹ́ ọ̀dọ́ Yorùbá tí orúkọ wọn jẹ́ Yorùbá Socio-Cultural Association (YYSA) ló ti fi Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí akọ̀wé àná ti ìjọba àpapọ̀ Boss Mustapha látàrí bí ó ṣe fi ojú kéré ipa ẹgbẹ́ òṣèlú ACN àti Ààrẹ Tinubu sí àṣeyọrí ààrẹ àná Muhammadu Buhari. Ṣáájú ni Boss Mustapha ti sọ̀rọ̀ láti ìlú Àbújá pé lára ìbò bílíọ̀nù 15 tí ààrẹ àná Buhari fi jáwé olúborí ní ọdún 2015, mílíọ̀nù 12 ló jẹ́ ti Buhari tí èyí tó kù sì wá láti ẹgbẹ́ òṣèlú ACN, Action Congress of Nigeria, àti Tinubu. Ọ̀rọ̀ yìí ni ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ Yorùbá Ọlálékan Ahmed fi èsì sí pé ọ̀rọ̀ náà ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́ àti pé tí ò bá sí ipa àti ìgbìyànjú Tinubu, Buhari kò ní jáwé olúborí ní ọdún 2015. Ọlálékan sọ níkẹyìn pé pẹ̀lú gbajúmọ̀ Buhari ní apá àríwá, ìbò apá gúúsù ìwọ̀-oòrùn bíi Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun àti Èkó ló pọ̀ jù. Àwọn ọgọ́rùn-ún olùtajà láti ọjà Ìdí-Orógbó ní ojú ọ̀nà márosẹ̀ Ìbẹ̀jú-Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó ló ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ láti dá sí ọ̀rọ̀ ìkọlù ojoojúmọ́ àwọn afurasí agbésùnmọ̀mí. Àwọn olùwọ́de náà ló fi èròǹgbà wọn hàn pẹ̀lú oríṣiríṣi àkọlé nínú pátákó tí wọ́n gbé dání níbi tí wọ́n ti na ìka ẹ̀sùn náà sí àwọn ikọ̀ oníwà ọ̀daràn pé wọ́n fi ipá wọ inú ọjà náà láti gba ilẹ̀ náà lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ẹnìkan lára olùwọ́de Ṣómẹ́fun Táíwò ti ṣe sọ àti pé ìdí nìyí tí àwọn fi ṣe ìwọ́de náà kí ìjọba lè bá àwọn dá sí i. Ìyálọ́jà àti bàbálọ́jà Ìdí-Orógbó ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ọjà náà ló ti wà fún ọdún 12 tó sì jẹ́ ọjà gbòógì ní ìpínlẹ̀ Èkó àti pé àwọn kò fẹ́ ṣe òfin lọ́wọ́ ara wọn ni wọ́n ṣe tọ ìjọba wá fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ lónìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì tún ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ó dàbọ̀.